Hello everyone, welcome to Toyeen Talks. Wow. Ah, how are you doing anyway? Jẹ́ kí n kọ́kọ́ kí yín náà, ẹ̀yin èèyàn, ẹ̀yin èèyàn gidi, èèyàn pàtàkì. Thank you all for watching. Ẹ ṣé gan ni, thank you for following us. And if you're new here, we say you welcome. Thank you for joining us.
Ẹnu mi ò rọ̀ mí, èmi gan mọ̀. Èmi náà ni mo máa ń jẹ́ kán drag mi. Èmi dẹ̀rẹ̀ èébú pọ̀ lẹ́ra mi bíi ìmájẹ́ ọlọ́kọ̀ 10 tó dá sọ̀rọ̀ ìgbéyàwó. Àmọ́ eléyìí, ìyá mi, ẹ̀yin mẹ́wàá lákè, ẹ jẹ́ kí n analyze ẹ̀ fún yín o. Ọlọ́run á bá wa dẹlẹ̀ fún màmá Wàsíù, màmá dáadáa, wọ́n ti dàgbà. Ọlọ́run á jẹ́ káwa náà dàgbà, Wàsíù gan á dàgbà. Mo rí Alájà Fathia, ṣé Títí náà máa ń pè wọ́n, máa ṣá, very pretty woman. Mo rí wọn tán wá ṣojúṣe ọmọ wọn níbi òkú ìyá ọkọ wọn. Mo dẹ̀ rí adé orí ọ̀kín Adérọ́pò, Alájà Bilikis náà tó dúró tọkọ wọn gbágbágbá. Àmọ́ kinní kan ló ṣe mí ní kàyéfì. Lọ́wọ́lọ́wọ́ tá a sì mọ̀ báyìí, Emmanuela ò níyàálé. Lọ́wọ́lọ́wọ́ tá a sì mọ̀ báyìí, Alhaji Wasiu Ayinde, wọ́n ní àwọn ex ìyá ọmọ tó pọ̀ lọ, tó pọ̀ dáadáa, ṣùgbọ́n ó dàbẹ́ ni wípé ex wọn yìí, mi ì fẹ́ gbórúkọ fúnra wọn, ó dà pé Títí máa ṣe àbí Fathia náà pé wọ́n, àwọn nìkan ni wọ́n bí ọmọ mẹ́ta, ọmọ tó pọ̀ jù fún wọn. Wọ́n wá bá ex wọn dárò wípé ìyá kú, at least àwọn náà mọ màmá dáadáa, ó yẹ kán wà ń bẹ. Àmọ́ ẹ̀kọ́ tí mo fẹ́ ká kọ́ ń bẹ̀ ní tiwa sórí, tí o bá ti kúrò níbì kan, yálà wọ́n yàn ẹ́ jẹ ni àbí wọ́n ló yàn wọ́n jẹ, yálà o bínú kúrò ń bẹ̀ ni, wọ́n wá ti gbìyànjú láti parí ẹ̀, bóyá kò ṣeé parí, bóyá wọ́n ló lóòfẹ́ kó parí àbí ẹnì kejì ni ò jẹ́ kó parí. Tírú nǹkan báyìí bá ti ṣẹlẹ̀, tó o bá ti wá ṣojúṣe ọmọ, obìnrin gbọ́dọ̀ jókòó jẹ́, wàá respect ẹni tó ń rìn lọ́wọ́lọ́wọ́ lásìkò tiẹ̀ tó o ti rìn kọjá. Ìwọ náà kúkú kọ́ làkọ́kọ́. Bí Fathia ṣe ní fans tiẹ̀ tó, bó ṣe bímọ mẹ́ta tó, àwọn òun náà kọ́ làkọ́kọ́. Aláàjì náà ti fáwọn kan rí, ṣó ti yé bọ̀, àwọn náà bímọ tó pọ̀ jù. So wàá nírì, wàá farabalẹ̀. Irú à ń bá nínujú, à ń hug ẹni àwọn tiẹ̀ wá gbé kámẹ́rà dání láti fi prove nǹkan tí ò sí yẹn, ìbá má wáyé. Ẹ bá jẹ́ kẹ́ni tó wà nílé tó ń ṣe tiẹ̀ lọ́wọ́lọ́wọ́ kó gbádùn ọkọ ẹ̀. Ó lè dọ̀la kan fẹ́ lóun náà, ayé ò parẹ́. Tó bá dìgbà tiẹ̀ náà, Ọlọ́run á fún ní ọgbọ́n àti ìmọ̀ láti handle ẹ̀ maturely. Kì í ṣe pé kẹ wá máa disturb. Irú ìrìn bẹ́yẹn, àìmọ̀jú àìmọ̀ra náà pé kò dẹ̀ possible fún ọkùnrin lójú kámẹ́rà bẹ́yẹn kó ní sún sẹ́yìn. That would be childish. Bó ṣe yẹ kálàjì ṣe náà ṣe yẹn náà ní kí alájà kí wọ́n wá jókòó sórí ẹsẹ̀ wọn. That is what they call assurance. À ń du front seat yẹn ò ní mínì. Ìwọ tó mọ̀ wípé ńgbà tó bá ṣojúṣe ọmọ tán, tí ìyá bá wọlé tán, ibi tó ti wá náà ló máa padà sí. Tálàjì á lọ gbórí sáyà Emmanuela. Why the pẹ́pẹ́ fúrú? Why playing to the gallery? Kíní kan ni mo dẹ̀ fẹ́ kẹ́ mọ̀. Alájà àti bí tẹ̀yìn náà fine. Ṣebí ká ní wípé ẹ ti remarry, bẹ́ẹ̀ ṣe sí pẹ̀lú wọn mọ́ yẹn, ṣó possible kẹ́ ti ilé ọkọ yín wálẹ̀, ẹ fẹ́ ṣojúṣe ọmọ, kẹ́ wá máa hug ex yín? Kò possible. Gbogbo hugging, nu ojú, jókòó síwájú yẹn, ẹ ní ṣe é. Ẹ kàn ṣojúṣe ọmọ wọ́ọ́rọ́wọ́, neatly, respectfully. Ó yẹ kẹ́ ẹ ní boundaries, kò yé yín? Kì í ṣe kẹ́ ẹ wá tìta wá máa claim territory. Ká ní wípé ẹ ti mọ̀ pé ẹ máa claim territory yẹn, ẹ kúkú dúró. Ẹ ti jẹ́ ẹni tá a bá lábà ní bàbá yẹn ní kúrò. So nígbà yẹn, in fact, irú èní Alhaja Bilikis gan sún sẹ́yìn, kò yé yín? Wọ́n á wò wípé ìyálé àwọn ló ń ṣàkóso lọ́wọ́. So ọgbọ́n tí mo fẹ́ kí gbogbo yín tẹ́ lọ má padà ṣojúṣe ọmọ, tẹ́ bá ti lọ, ẹ má padà wá ṣèṣe ìyálé. Ẹ kì í ṣèṣe ìyálé, ojúṣe ọmọ ni kẹ́ ẹ ṣe. You understand? Ẹ má sà síwájú. Ajá òun rorò kó ṣọ́ ojúlé méjì. Ẹ jẹ́ kẹ́ni tó wà ń bẹ̀, ẹ jẹ́ kó breathe, ẹ move on.
Ọkọ ti move on. Mo mọ̀ pé ẹ máa bú mi, àmọ́ ẹ má ní ti lé lára kó máa di wípé ẹ wá bá embarrassment lọ. Then ẹ̀yin tẹ́ ẹ ti máa ń fọkọ sílẹ̀ nítorí wípé one thing or the other yìí, tẹ́ ẹ bá ti lọ, ẹ má wulẹ̀ máa sanwó fún bloggers kan máa pariwo àbí kan máa humiliate ẹni tẹ́ ẹ fi lélẹ̀ fún. Ó wù yín lẹ lọ, ẹ má máa jàjà blogger mọ́. Ṣé ẹ tún ní bínú báyìí? Èmi náà mọ̀ pé mo ti tọ́ lọ́wọ́ rọ̀ báyẹn, ẹ tún pariwo lálálá, àmọ́ èyí tí mo sọ yẹn, tó bá lọ́pọlọ á dì mú. Ṣé ẹ wà?